Ní orúkọ Jésù, ẹ mú mi kúrò nípò ẹrú, ẹ mú mi kúrò nípò ẹ̀yìn. Lánàá kó pe Jésù. Ayé mi kúrò nípò ẹrú, ayé mi kúrò nípò ẹ̀yìn. Ní orúkọ Jésù, ẹ mú mi kúrò nípò ẹrú, ẹ mú mi kúrò nípò ẹ̀yìn. Orúkọ Jésù sẹ́, ẹ mú mi kúrò nípò ẹrú, ẹ mú mi kúrò nípò ẹ̀yìn. Ní orúkọ Jésù, I'm coming out. Andalabakupẹrọsàtẹ. Orúkọ Jésù, ẹ mú ìpín mi jáde kúrò nípò ẹrú, ẹ mú ayé mi jáde kúrò nípò ẹ̀yìn. Orúkọ Jésù, ó yá, ń bolo wàsẹ̀ màkàlì pòríàrà ṣàndóbi kòtèlé kò parúsàtú pẹrúsàtẹ. Orúkọ Jésù, ó dà kó kúrò nípò ẹrú o, ó dà kó kúrò nípò ẹ̀yìn. Ní orúkọ Jésù, ẹ mú mi kúrò nípò ẹrú, ẹ mú mi kúrò nípò ẹ̀yìn. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀mí kò ṣeé ṣe tí ń jà mí lógun, every impossibility, ẹ̀mí kò ṣeé ṣe tí ń jà ayé àwọn ọmọ mi lógun. Kíyàn fẹ́ ṣe oore kó má rọrùn, kíyàn fẹ́ débi ayọ̀ táyé, tíyàn fẹ́ gbàdúrà ayọ̀ wọlé, táyé ń tilẹ̀kùn máa yí ẹni. Ẹ̀mí kò ṣeé ṣe o, ẹ̀mí every impossibility, ẹ̀mí kò ṣeé ṣe tí ń jà ayé mi lógun, ẹ̀mí kò ṣeé ṣe tí ń jẹ ìrìn àjò mi lógun, ẹ̀mí kò ṣeé ṣe tí ń jẹ ayé àwọn ọmọ mi lógun, ẹ̀mí kò ṣeé ṣe tí ń jẹ ayé àwọn ọmọ mi lógun, ẹ̀mí kò ṣeé ṣe tí ń jẹ ìrìn àjò mi lógun. Lóru èní, Olúwa bágbá náà jẹ́, Olúwa bágbá náà jẹ́. Ẹ̀mí má dàgbà má ṣe rere, ẹ̀mí má tẹ́ that spirit of impossibility. Porúkọ Jésù, Olúwa sọ ẹ̀mí ìdásán, Olúwa sọ ẹ̀mí ìdásán. Porúkọ Jésù dáadáa. Ẹ̀mí kò ṣeéṣe tí ń jẹ ayé mi lógun, ẹ̀mí kò ṣeéṣe tí ń jẹ ọ̀nà mi lógun. Ẹ porúkọ Jésù. Màkàbà wùsàtó pẹ̀rùsàtè a mẹkálíbà kàṣàtà bẹ̀rù sẹ́ńtọ́ pẹ̀rùsẹ̀tẹ̀. Porúkọ Jésù, ẹ̀mí kò ṣeéṣe ètí ń jẹ ayé mi lógun. Porúkọ Jésù, Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́. Ẹ̀mí kò ṣeéṣe ètí ń dààmú ayé mi, ẹ̀mí kò ṣeéṣe ètí ń dààmú ìrìn àjò mi, ẹ̀mí kò ṣeéṣe ní orúkọ Jésù ètí ń yọ ayé àwọn ọmọ mi lẹ́nu ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí yìí, Olúwa tẹrí rẹ̀ bá. Ask the Lord, every impossibility spirit that is tormenting your life, that is holding your dream, Olúwa dáná sun, báyìí mi jẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ lè ṣàmì lórí showers of blessing padà. I know that thing went off. Hallelujah. That thing went off. So it went off before. You can go back and see that. Amen. And also, àti ìpamọ́dé kejì sínú àdúrà yìí láàárọ̀ yìí. Why? Èní ní second, no, èní ní third. Ẹ wáyàn mẹ́ta mẹ́ta, wáyàn mẹ́ta láti pè sínú àdúrà. Èèyàn mẹ́ta, èèyàn mẹ́ta. Third ní third. Kọ̀ wáyàn mẹ́ta, wáyàn mẹ́ta. Ó yá, ó yá, èèyàn mẹ́ta pàpàpà. Mọ̀ pé tí gbogbo wa bá ṣe mẹ́ta mẹ́ta, ìgbà tá a bá táìsì rẹ̀ pé ilé tó ń wò. Ẹ pe orúkọ Jésù, ẹ pe orúkọ Jésù. Àní Olúwa bá ẹ̀mí ìwí. Gbogbo ẹ̀mí ajáyé ẹ níyà, ẹ̀mí adáyé àfi adójútì ayé ẹni, ẹ̀mí kò ṣeé ṣe tí ń jayé mi lógun. Gbogbo ẹ̀mí yìí, ẹ̀mí kò ṣeé ṣe tí ń ja ìrìn àjò mi lógun, ẹ̀mí afáyé ẹni sẹ́yìn, ẹ̀mí adójútì ayé ẹni ètí ń bẹ ní ọ̀nà mi gbogbo, ètò tó ti ìpín mi láyé. Ó yá, ó yá, ọmọ náà lánàá kó gbàdúrà. Ó yá, sọ fún Jésù. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ẹ̀mí ajáyé ẹni lógun, gbogbo ẹ̀mí afáyé ẹni sẹ́yìn, ní orúkọ Jésù. Ó yá, ó yá, Olúwa bá wí lónìí. Orúkọ Jésù, báwí, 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 báwí. Olùgbàlà báwí, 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 Olùgbàlà. Gbogbo ẹ̀mí ajáyé ẹni lógun ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí afáyé ẹni sẹ́yìn, adàní àjọ ẹni rú, èyí ń bẹ ní ọ̀nà mi gbogbo.
Ẹ̀mí tí ò fẹ́ kí oore ṣẹlẹ̀ nínú ayé mi, ẹ̀mí tí ò fẹ́ kí oore dúró nínú ayé àwọn ọmọ mi gbogbo. Mọ́nà ńlá ni kò porúkọ Jésù mi tó wà. Gbogbo ẹ̀mí kẹ́mẹ̀, gbogbo ẹ̀mí tó dúró tì mí, ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí tí ń ṣamí, every spirit that is spying, gbogbo àmì tí máa ń ṣàmì, gbogbo every spirit that is spying your process, your progress in life, gbogbo ẹ̀mí àmì tí ń ṣàmì, tí ń ṣàmì, tí ń ṣọ́, gbogbo ẹ̀mí aṣọ́ ayé ẹni, gbogbo ẹ̀mí aṣọ́ ìrìn àjò ayé ẹni, ní orúkọ Jésù, tí ń di lọ́wọ́, gbogbo ẹ̀mí afárisẹ́yìn, ní orúkọ Jésù, ask those spirit to be destroyed. Gbogbo ẹ̀mí kò ṣeé ṣe, gbogbo ẹ̀mí tí ò fẹ́ kí n gòkè, wọ́n yá bá gbogbo ẹ̀mí ẹ̀ wí, bá gbogbo ẹ̀mí ẹ̀ wí o, ní orúkọ Jésù. Olúwa bá wí, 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 àní kó bá wí. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù Kristi. Ó yá, gbogbo ẹ̀mí mi, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bá Sátánì wí, bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Ó bá mi bá Sátánì wí o, bàbá. Ó yá, bàbá, bá Sátánì wí. Ó yá, ó yá, ó yá o. Bá Sátánì nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu.
Jẹ́ Kọ́láwọlé. Ẹnìkejì Sọjí. Mo gbàdúrà fún yín o. Gbogbo ọwọ́ ìyà kó kúrò. Gbogbo aṣọ tí ò ń ṣe ti Ọlọ́run, kọ́lọ́run kó bọ́ o. Gbogbo aṣọ tí ò ń ṣe ti Ọlọ́run, kọ́lọ́run kó bọ́. Every cloth that is not of God. Every cloth that is not of God. Ẹnìkan náà mi mẹ́rin tó bá ń jẹ́ Mosún. Mosún. Mo gbàdúrà kí ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Gbogbo aṣọ ìyà, gbogbo aṣọ ìdọ̀tí, every cloth that is not of God. K'Olúwa kó bọ́. K'Olúwa kó bọ́. K'Olúwa kó bọ́. K'Olúwa kó bọ́. Every cloth that is not of God. Gbogbo aṣọ ìyà, ẹ porúkọ Jésù. Olúwa bọ́ gbogbo aṣọ ìyà ní ara mi lónìí. Gbogbo aṣọ ẹ̀gàn, every cloth that is not of God. Olúwa bọ́ aṣọ ìyà. Aṣọ ìyà, bàbá mo ti bọ́. Olódùmarè, bàbá mo ti bọ́. Bàbá mo ti bọ́ every cloth. Ó bàbá mo ti bọ́. Mo lè faṣọ ìyà bóra mọ́ jàre o. Aṣọ ìyà o. Mi lè faṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà. Aṣọ ìyà, bàbá mo ti bọ́. Óyá o bàbá mo ti bọ́. Bá mi bọ́ o. Bàbá mo ti bọ́. Olódùmarè bàbá mo ti bọ́. Mi lè fi bora mọ́. Ó ó ó ó jàre. Aṣọ ìyà o. Mi lè faṣọ ìyà bora mọ́. Olódùmarè aṣọ ìyà ó yá má bàyà òṣì lọ́rùn mi ò bàbá. Aṣọ ìyà mi lè faṣọ ìyà bora mọ́ o. Òyà bàbá mi má faṣọ yóò ṣì lọ́rùn mi o. Aṣọ òṣì mi lè faṣọ òṣì bora mọ́. Aṣọ òṣì. Ẹ porúkọ Jésù. Olúwa yí ìpín mi padà tó bá mi sọ dire. Olúwa yí ìpín, Lord, Olúwa yí ìpín mi padà kó bá mi sọ ìpín mi dire. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́. The Lord should change your life, change your destiny for you. Gbogbo agbára túnidá, the one that want to recreate your life. Gbogbo agbára túnidá, atúnidá tí ń gbẹnu ayé mi, Ọlọ́run ò kọ̀yà mọ́. Olúwa yí ìpín, change my portion in this life. Olúwa yí ìpín mi padà. Yí ìpín gbogbo àkọlé òkùnkùn. Every handwriting of evil. Gbogbo àkọlé ẹni bí lórí ayé mi kàbíyà sídà kàtàyà. Mọ́ndò bẹ̀kú ṣètìlì bòkú pàrọ̀ sàǹdàyà. Lìpẹ̀rọ sàtẹ̀. Ó yá gbogbo àkọlé ẹni bí. Olúwa sọ́dà sán lórí ayé mi o. Ó yá Ọlọ́run lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo àkọlé ẹni bí lórí ayé mi. Olúwa sọ every handwriting of the evil one. Gbogbo àkọlé ẹni bí lórí ayé àwọn ọmọ mi. Every handwriting of the evil one. Màṣídà bàkàmpẹ̀rọ sàtìyàrá. Gbogbo àkọlé ẹni bí lórí ayé mi. Every handwriting of the evil one. Lórí àrìn àjò mi sẹ́, Olúwa sọ́dà sán lánàá kó gbàdúrà. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa sọ́dà, ask the Lord to destroy. Gbogbo àkọlé ẹni bí lórí ìrìn àjò mi, abaniláyọ̀ jẹ́, abaniláyọ̀ jẹ́ ènìyàn, abaniláyọ̀ jẹ́ pàkúta pérùsàdà. Ó yá gbàdúrà gbogbo àkọlé, every handwriting of the evil one ní orúkọ Jésù. Olúwa sọ́dà sán, sọ́dà sán, sọ́dà sán, sọ́dà sán, sọ́dà sán, sọ́dà sán ní orúkọ Jésù, sọ́dà sán. Gbogbo àkọlé ẹni bí ní ìrìn àjò mi.
Every handwriting of the evil one. Orúkọ Jésù, Olúwa sọ́dásán ní ọdún ilé mi, gbogbo àkọọ́lẹ̀ ẹni ibi nínú ọdún yìí fún ayé mi, in this very year for my life, gbogbo àkọọ́lẹ̀ ẹni ibi ní orúkọ Jésù fún ìrìn àjò mi, ohun tí ọ̀tá ti parí, ohun tí ọ̀tá ti dì ní orúkọ, whatever thing that enemy has finished, whatever thing that enemy have concluded, ní orúkọ Jésù, ẹni máa Israẹli, sọ́dásán, sọ́dásán, Olùgbàlà, sọ́dásán, Olùgbàlà, sọ́dásán, Olùgbàlà, sọ́dásán, Olùgbàlà, sọ́dásán, Olùgbàlà, sọ́dásán, Olùgbàlà. Gbogbo àkọọ́lẹ̀ ẹni ibi fún ayé mi, gbogbo àkọọ́lẹ̀ ẹni ibi fún ìrìn àjò mi, ní orúkọ Jésù, ask Lord to destroy every handwriting of the evil one, every handwriting of the evil one, every handwriting of the evil one, Father, concerning my life. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. For those on Showers of Blessing, no, those on YouTube, can you hear me? Ẹ̀yin tí a lórí YouTube, ṣe gbọ́ mi? And also you can be a blessing. Find three. Today is third. Share it to three people. And also for those that are coming, share it. And this week we're going to pray upon the future of our children. Ọmọ tó bá bí, gbogbo àwọn dání lọ́sẹ̀ yìí, á gbàdúrà lórí ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì bímọ yẹn, if you are believing God, mú pépà tó empty dání wá, wá wá, ẹ̀ wá kú ayọ̀ lẹ́nu ọ̀ kó mú òun fẹ́ kó wá fẹ́ bọ́ọ̀lù sọ pé, Olúwa, èmi náà ò gbúdọ̀ wà lófo. Àdúrà tí mi gbúdọ̀ wà lófo, èmi náà mi rí nǹkan mú jáde. Olódùmarè, àdúrà tí ẹni ẹ, by this time next year, lágbọ́ Ọlọ́run, wàá rí nǹkan lórúkọ, wàá wo kí ni tó rí nǹkan kan yẹn, wàá rí nǹkan bẹ́ẹ̀ ní àṣẹ Ọlọ́run, wàá rí nǹkan bẹ́ẹ̀ lórúkọ Jésù. And we want to pray upon our children this week. We want to add to our prayer. Nínú àdúrà, Olúwa, àwọn ọmọ yìí kẹ́kọ̀ọ́ gbúdọ̀ sọnù mẹ́, ọwọ́ òkùnkùn gbúdọ̀ ká wọn, ibi ò gbúdọ̀ ṣẹlẹ̀. Ẹ porúkọ Jésù, ibi tí ọ̀tá ságọ sí fún mi, ibi tí ọ̀tá ságọ sí fún ayé àwọn ọmọ mi, ibi tí ọ̀tá ságọ sí, ọ̀tá ní ẹ filẹ̀, ó fẹ́ marry, ẹjọ́ marry, má wọlé, ẹjọ́ marry, kò sí wàhálà, tó bá bọ̀ wọlé ọkàn tán ni. Ó fẹ́ parí school, ah no, leave him, leave him, leave him alone, let her finish her school. Tó bá parí school tán ni. Bẹ́ẹ̀ ni, ẹ ó ń dàgbà, ẹ filẹ̀, ọjọ́ tó bá ọjọ́ alẹ́ ni, ẹ má wọlé, ẹjọ́ kó máa ṣe lè tó ṣe, ọjọ́ alẹ́ náà dòdì sí ibi òun ló fi ní ìdàdúrà. That's why you need the prayer to go ahead of you in your present to redeem even though your past. The prayer will work in for your past, because the past of some people is one holding them. Ohun àtẹ̀yìnwá ló ń jẹ lómi lógún. So the prayer can work for the things of the past. Also, the prayer can also work for the things of the present, and also prayer can work for the things of the future. So three times, three ways that prayer can work for you. It work for your past, work for your present, it's going to work for your future. The prayer can go to your past and reroute and change things, the foundation that is not of God. And also it can work in your present to turn things around for you. And also it can go to your future. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Ibi tí ọ̀tá sápamọ́ fún mi. Where the enemy have hide. Ìkàpàrọ̀ sàtàtàpà to do me evil. Láti ṣe mí níbi. Ibi tí ọ̀tá sápamọ́ fún mi. Mashanto pero sata. Ibi tí ọ̀tá dúró sí. Ìkàpẹ̀rọ sátẹ́lẹ̀ gaba. Ibi tí ọ̀tá dúró sí fún ayé mi. Olúwa bà mọ́ wọn jẹ́. Olúwa yí ète wọn dànù. Ní orúkọ Jésù. Ìmọ̀ kí ìmọ̀jọ kò ń dalẹ̀ o. Ìmọ̀ ẹni bí ògbúdọ̀ dá lórí mi. Ayi mọ̀ká ìpàwọ̀yà. Ask God to destroy the plans of enemy. Ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́. Ayọ̀ mi ò gbúdọ̀ sọnù. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí n ṣe rere. Ẹ jẹ́ kí n ṣe rere. Ibi tí ọ̀tá dúró sí fún ayé àwọn mi. Orúkọ Jésù. Ìkàbàlù sàté. Ibi tó dúró sí fún ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù. Ibi tí ọ̀tá dúró sí fún mi láyé láti dójú tì mí, láti já mi sí òwò, láti fẹ̀gàn ṣe mí. Ó yá, ó yá, ọmọ náà lánàá kó gbàdúrà. Olúwa dójú tì ìmọ̀ta. Olúwa sọ mọ̀tá dòfo, sọ́dòfo, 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 sọ́dòfo. Ó yá, gbàdúrà. Destroy their plan, destroy their plan, destroy their plan. Sọ́dòfo bàbá ìmọ̀ta, sọ́dòfo ìmọ̀ta, sọ́dòfo ìmọ̀ta, bàjẹ́, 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 bàjẹ́ ní ayé àwọn èèyàn ní orúkọ Jésù, lórí iṣẹ́ àwọn èèyàn yìí, ní ọ̀nà ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù. Ìmọ̀ ọ̀tá sọ́dọ̀fọ́. Gbogbo ètò tó ní fún mi, gbogbo ètò ibi tó ní fún mi, yídà, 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 yídà. Á gbogbo ètò ibi tí ọ̀tá ní fún ọ ní orúkọ Jésù, ètò ń gbèrò fún ayé ọmọ rẹ, ètò ń gbèrò lórí iṣẹ́ rẹ láti bà ọ́ láyọ̀ jẹ́, láti jíire ìgbéri rẹ gbé, every plans of the devil, Olúwa sọ́dà sí. Ẹni máa Ísírẹ́lì bàjẹ́, ẹni máa Ísírẹ́lì bàjẹ́, ẹni máa Ísírẹ́lì bàjẹ́. Oyè, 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 màmá, orúkọ Jésù, ìmọ̀ta dòfo lórí mi lónìí, ìmọ̀ta bàjẹ́. Ó yá, gbàdúrà. Sọ́dọ̀fọ̀, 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 Olùgbàlà, sọ́dọ̀fọ̀, Olùgbàlà. Ayọ̀ mi ò gbúdọ̀ sọnù, ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́, ayé ò gbúdọ̀ rí tèmi kó lọ. Ó yá, lànà kó gbàdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ. Ẹ̀tọ́ mi máa bọ̀ wá. Let what that belongs to you come quickly. Ẹ̀tọ́ mi wọlé tọ̀ mí wá. Let what belongs to me come quickly. Ẹ̀tọ́ àwọn ọmọ mi wọlé tọ̀ wá. Ẹ pọ orúkọ Jésù. Ẹ̀tọ́ mi wọlé tọ̀ mí wá. Ẹ̀tọ́ mi wọlé tọ̀ mí wá. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù. That what belongs to you to come to you. Ẹ̀tọ́ àwọn ọmọ mi wọlé tọ̀ mí wá. Ẹ̀tọ́ àwọn ọmọ mi kó wọlé tọ̀ àwọn ọmọ mi wá o. Ẹ̀tọ́ ayé mi wọlé tọ̀ mí wá. Gbogbo agbára di lọ́wọ́, gbogbo agbára tí ń dènà rẹ̀, gbogbo agbára tí ń bá mi jù ú, gbogbo agbára tí ò fẹ́ ṣẹlẹ̀, tí ò fẹ́ kó ṣẹlẹ̀, Olúwa bá agbára yìí jẹ́. Ìwọ ẹ̀tọ́ mi máa bọ̀. As well, what belongs to you should come to you. Ohun tó jẹ́ tèmi tọ̀ ayé mi wá. Ohun tó ń ṣe tàwọn ọmọ mi tọ̀ wọ́n lọ lónìí. Ọlọ́run náà kò gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀tọ́ mi tọ̀ mí wá. Ọlọ́run náà kò gbàdúrà. Ẹ̀tọ́ mi lórí ìdìtọ́ ayé mi wá. Ẹ̀tọ́ mi gẹ́gẹ́ bí bàbá ní orúkọ Jésù, láti ṣe bàbá, láti ṣe ọkọ rere, ní orúkọ Jésù, tọ̀ ayé mi wá. Gbogbo agbára tí ń bá mi du ẹ̀tọ́ mi, gbogbo agbára tí ń fi ẹ̀tọ́ mi dùn mí, gbogbo agbára tí ń fi ẹ̀tọ́ mi jẹ mí níyà, ní orúkọ Jésù, agbára náà kò dá sàn. Lánàá kó gbàdúrà. Ó ná kí ẹ̀tọ́ rẹ ṣẹlẹ̀ sí ọ. Ó ná kí ayé rẹ kó rí ẹ̀tọ́ rẹ ní orúkọ Jésù. Ẹ̀tọ́ mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ ní orúkọ Jésù. Máa tí tètè, máa ṣí kalabakata. Orúkọ Jésù dáadáa. Ó ná kí ẹ̀tọ́ rẹ kó wọlé tọ̀ wá. Ó yá, ó yá, ó yá. Máa ṣe tètè. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Gbórí mi sókè, má jorí mi gbà bọ̀dé. Gbórí mi sókè, má gorí mi gbà bọ̀dé. Jẹ́ kó rí mi gbáre, jẹ́ káyé mi sọ̀rẹ́. Gbórí mi sókè, má jorí mi gbà bọ̀dé. Óyá, óyá, gbórí mi sókè, má jorí mi gbà bọ̀dé. Gbórí mi sókè, má jorí mi gbà. Bàbá ò, orí mi sọ̀rẹ́, jẹ́ káyé mi gbáre. Gbórí mi sókè, má jorí mi gbà bọ̀dé. Ó bá gbàdúrà. Kọ́lọ́run kó gbórí rẹ sókè tọmọtọmọ. Káyé rẹ kó rí ṣe láyé. Bàbá, óyá, óyá, gbórí mi sókè, má jorí mi gbà bọ̀dé. Gbórí mi sókè, má jorí mi gbà bọ̀dé. Lórí mi sọ̀rẹ́, jẹ́ káyé mi gbáre. Óyá o, gbórí mi sókè, má jorí mi gbà. Óyá, gbàdúrà. Gbórí mi sókè, má jorí mi gbà bọ̀dé. Lórí ọmọ mi ní. Gbórí mi sókè, má jorí mi gbà bọ̀dé. Jẹ́ kó rí mi sọ̀rẹ́, jẹ́ káyé mi gbáre. Bàbá, orí mi sókè, má jorí mi gbà bọ̀dé. Orí rẹ ò ní gbàbọ̀dé láyé. Orí rẹ ò ní burú tọmọtọmọ sẹ́. Orí mi sókè, má jorí mi gbà bọ̀dé. Orí mi sókè, má jorí mi gbà bọ̀dé. Jẹ́ kó rí mi sọ̀rẹ́, jẹ́ káyé mi gbáre.
Jésù, ìwọ orí mi, ṣe rere láyé. Dìde ńlẹ̀ kó ṣe rere. Let your gbá orí rẹ mú. Ìwọ orí mi, ṣe rere, má jìyà mọ́, kọ ìyà táyé fi ń lọ ọ́. Orúkọ Jésù. Ẹlòmíì wọn ní orí rẹ gbà. Let your life begin to reject it. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Orí ọmọ mi ò gbúdọ̀ burú. Orí mi, kọ̀yà táyé fi ń lọ ọ́. Ní orúkọ Jésù, gbọ̀n ìyà náà sọnù, dìde ńlẹ̀. Ẹ porúkọ, ìwọ orí mi, dìde ńlẹ̀ kó bẹ̀rẹ̀ sí ṣe rere. Speak to your life. Orúkọ Jésù, ó yá, ìwọ orí mi, dìde kó kọ̀yà yìí. Ìyà àrọ́mọ bí yóò kọ̀ kọ̀, àìrọ́kọ ikọ̀, àríṣẹ́ṣe kọ̀, àríwé ìgbélu kọ̀. Ó yá, ó yá, mọ́lọ́wà. Ní orúkọ Jésù, ìwọ orí mi, kọ̀yà. Ìwọ orí mi, kọ̀yà. Ìwọ orí mi, kọ̀yà. Dìde, dìde, kò gbúdọ̀ gbàbọ̀dẹ̀. Dìde, dìde, kò gbúdọ̀ rẹ̀ yẹn má. Orí mi ò gbúdọ̀ rẹ̀ yẹn má. Orí mi ò gbúdọ̀ rẹ̀ yẹn má. Ó yá, ó yá, ẹ fà mí lọ́wọ́ sókè. Ẹ jẹ́ ń ṣe rere. Ẹ mú mi pọ̀ sínú oore. Ẹ jẹ́ ń ṣe rere. Ẹ mú mi pọ̀ sínú oore. Ẹ jẹ́ ń ṣe rere. Ẹ mú mi pọ̀ sínú oore. Ní orúkọ Jésù, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Okùn tí ayé fi so ìpín mi mọ́lẹ̀, Olúwa yóò já láàárọ̀ yìí. Ẹnìkan tó bá lè múra dáadáa, okùn yẹn á já o. Ẹ o, bẹ́ẹ̀ ni, okùn tí ayé fi so ìpín mi mọ́lẹ̀, every rope that enemy have tied your destiny, that have tied your life, okùn tí ayé fi tó ìpín mi, ó lè jẹ́ tírín báyìí bí okùn ìtọ́ fi ń dirun lásán, ṣùgbọ́n oúnjẹ tó ń ṣe ó lágbára, ṣùgbọ́n Ọlọ́run yóò já. Okùn tí ayé fi so ìpín mi mọ́lẹ̀, Olúwa yóò já. Okùn tí ayé fi so ìpín mi mọ́lẹ̀, Olúwa yóò já. Okùn tí ayé fi so ìrìn àjò ayé mi mọ́lẹ̀, Olúwa yóò já. Okùn tí ayé fi so ìpín mi mọ́lẹ̀, Olúwa yóò já. Mọ́nà ńlá ni kò gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ. Ask the Lord to cut it off today. Every rope of evil one that tie your life down, every rope of the evil one that tie your dream down, okùn tí ayé fi so ìpín mi mọ́lẹ̀, Olúwa yóò já, yóò já, yóò já, yóò já, yóò já, yóò já, yóò já. Olùgbàlà já, Olùgbàlà já, Olùgbàlà já, Olùgbàlà já, Olùgbàlà já, Olùgbàlà já. Orúkọ kó okùn náà kó já lónìí. Okùn tí a fi so ìrìn àjò mi mọ́lẹ̀, tí ò jẹ́ ń dìde tó yẹ kí n bí tí yẹ kí n wà, tí ò jẹ́ kí n ní ohun tó yẹ kí n ní láyé, okùn tí a fi so mí mọ́lẹ̀ o, ní orúkọ Jésù, Olúwa já lónìí. Jẹ́ mọ òmìnira. Olúwa, jẹ́ mọ òmìnira. Olúwa, jẹ́ mọ òmìnira. Olúwa, jẹ́ mọ òmìnira. Jẹ́ kí n kú ònú ìnira. Jẹ́ kí n mọ òmìnira. Let me come out of pain and shame. Ní orúkọ Jésù, jẹ́ mọ òmìnira. Jẹ́ n kú nínú ìnira. Orúkọ Jésù, jẹ́ mọ òmìnira. Jẹ́ n kú nínú ìnira. Ó yá, ó yá, ó yá. Ìnira àrọ́mọbí, àìrọ́kọ, àríṣẹ́ṣe, ní orúkọ Jésù, jẹ́ kí n mọ òmìnira. Let me experience freedom, not pain and shame anymore. Ìkàpàrọ́sà tó pèrọ́sà tè. Ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù, ẹ jẹ́ kí n mọ òmìnira. Ẹ jẹ́ kí n kó nínú ìnira. Mọ́nà náà kó gbàdúrà. Mo fẹ́ mọ òmìnira o. Mo fẹ́ kó nínú ìnira. Mo fẹ́ mọ òmìnira o. Mo fẹ́ kó nínú ìnira. Mo fẹ́ mọ òmìnira o. Mo fẹ́ kó nínú ìnira. Orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tú ẹnìkan, tú ẹnìkan pèsè kọ́ somebody máa ṣòro ọ̀fẹ́ nìsín. Pásítọ̀ àyíbá ti fẹ́ ṣòro ọ̀fẹ́ kí látún pè yàn wọlé. Ó lè wọlé kí Ọlọ́run ṣe àánú ayé ẹ̀. Bàbá mi àgbà, hallelujah. Bẹ́ẹ̀ kó gbàdúrà fáwọn ọmọ ẹ̀. Ìwọ tó, we go to start the prayer tomorrow, but màá kára gbà, ṣùgbọ́n látọ̀la we go to pray. I told her, get the picture of your children. Kò bá jẹ́ langba ni, kò bá jẹ́ kékeré ibẹ̀ ni, kó picture wọn wá. Má send it, you don't need to send it to me. You keep it, you have it, you begin to pray upon it. Ìkankan wọn lé tí mo wò yìí, kankan ò gbúdọ̀ sọnù mbẹ. And you begin to pray. Ìlérí iṣẹ́, ìlérí iṣẹ́, ìlérí iṣẹ́. Gbogbo agbára tó ní òní jèrè ọmọ, agbára tó ní pé òní jèrè ọmọ, gbogbo agbára tó ní òní jèrè ọmọ láyé, agbára náà kò dasán lónìí. Àmín. Ṣàmì dáadáa. Gbogbo ipá tó ní òní jèrè ọmọ, tí ò fẹ́ kó rí nǹkan ọmọ jẹ, gbogbo agbára dín lọ́wọ́, agbára jẹnijẹ́ tí ń farí ẹni sẹ́yìn lórí ọmọ, wọ́n agbára tó fẹ́ bọjọ́ ọ̀la rẹ jẹ́, wọ́n agbára tó fẹ́ yí ọjọ́ ọ̀la rẹ dànù, ní orúkọ Jésù, agbára náà kó wọlé. Àmín.
Gbogbo agbára tí ń ba ọjọ́ ọ̀la jẹ́, gbogbo agbára yí ọjọ́ ọ̀la dànù ní orúkọ Jésù lórí ayé yín, lórúkọ kó dòfo. Àmín. Ò ní jìyà lórí ọmọ. Àmín. Lójú rẹ, ọmọ rẹ ò ní sánkú. Àmín. Ò ní rí bójú ọmọ láyé. Àmín. Ní orúkọ Jésù, ó dandan, ó gbúdọ̀ mọ́, ò ní mọ bójú ọmọ. Àmín. Ọwọ́ rẹ yìí, ó fi wàá fi gbé lágbèyè ni, ó ní fi gbọ́mọ sí. Àgbéyè ni, àgbéyè ni, àbíyè ni. Ó màkàrí pọ́ọ̀lì ṣàìrà ó kiri bá kó ṣìlọ táì wà ní káwọ́ pọ́ọ̀lì sírítàlì. Gbogbo agbá ìtúfẹ́ fi ọmọ dá olóró, gbogbo agbá kágbá ìtúfẹ́ fi ọmọ jẹ ọ́ yà, gbogbo agbá ká tó ní òní rí bí kan kó rí kankan bí láyé tó wá yìí, ní orúkọ Jésù, èmi sọ tàṣẹtàṣẹ Ọlọ́run alààyè, agbára náà kó mófo. Àmín. Agbára náà kó mófo. Àmín. Ẹni tó wò sùsù pé níbo kí ló lè ṣe fún tó máa fi dùn, ẹni tó wò sùsù pé iná wo ló tún lè dájú ọ tó lóun fẹ́ dáná ọmọ jó ọ, ìlì kàpíwòrè ṣáìdà wíìlì kàńdà bá kó ṣe ń lè bó kàpáyà. Gbogbo ìpín wọn àti ìtẹ́ wọn, gbogbo àbá wọn àti ìmọ̀ wọn, gbogbo ọ̀rọ̀ wọn, gbogbo ìgbìmọ̀ wọn, gbogbo iṣẹ́ wọn, gbogbo ọ̀nà wọn lórí ayé rẹ kó dasán. Àmín. Ṣàmì dáadáa. Yìí kàńdà bá ṣàtẹ̀. All their plans concerning your life, all their wills, all their purpose, all their plan, gbogbo ìmọ̀ wọn lónìí, Olódùmarè sọ́dà sán. Àmín. Ìyanu tiẹ̀ kó ṣẹlẹ̀. Àmín. Ìyanu tiẹ̀ kó ṣẹlẹ̀. Àmín. Ojú ò gbúdọ̀ tì ọ́. Àmín. Ayé ò gbúdọ̀ yọ̀ ọ́. Àmín. Ní orúkọ Jésù, tí ò gbúdọ̀ gbé. Àmín. Mo gbàdúrà, ibi tó ti ń fẹ́ ìrànlọ́wọ́, kí ló wá ṣe láàárọ̀ yìí? Wá bẹ́ẹ̀ tó ní ọ sọ̀rọ̀ ní pípé ohun tó ń ṣẹlẹ̀ yìí ní ìfẹ́. Jábèsì wí tiẹ̀, Olúwa gbọ́. Hánà sọ tiẹ̀, Olúwa gbà. Dáfídì képe tiẹ̀, Olúwa dá lóhùn. Ó ní, "Am I going to pursue? Am I going to recover? Am I going, if I pursue, am I going to overtake? And also not only to overtake, kí n tó débẹ̀ kí n má rí nǹkan kan, nǹkan ti bàjẹ́. Am I going to recover? Am I going to take it back?" And the Lord told him, "Pursue, you're going to overtake and take everything back." Pé lé wọn, wàá bá wọn, wàá gbà padà. Ah, Jack, ó ṣáà wá fún ìdí kan ni. You are here this morning. Ó wá wò mí, mi ṣe ṣó Monday kapero sante ratalia biwuliki pero sikiteli katelia da ṣàdúbẹ̀kún tẹpẹ́rọ sáìrà. Ó ní tó fi jí. Ẹlòmíì òru ló wà, ẹ bí mi ṣe wà lóru yìí. Ẹlòmíì òru ló wà, ó yẹ kó máa sùn ní òsùn, ó ló yẹ kó gbàdúrà. Ẹlòmíì àárọ̀ tó jí tó yẹ kó gbabi iṣẹ́ lọ, lóò lọ bí iṣẹ́, jẹ́ kí n bọ́ lọ́run sọ̀rọ̀. Ọlọ́run tó dóde tó ní kó sọ̀rọ̀ sí ayé rẹ̀, Ọlọ́run tó wojú ẹ̀ tó ní kó dìde fún ọ, ní orúkọ Jésù, ìgbèníjà Ọlọ́run, ìgbèníjà ọ̀run, ní orúkọ Jésù, kó bẹ̀ lórí ayé ẹ̀. Àmín. Ṣàmì dáadáa. Ìgbèníjà tí ẹ̀rù fi bà wọ́ gángan, ìgbèníjà tó ẹ̀tọ́ rẹ yóò fi bọ́ sí, ìgbèníjà tí orí yóò fi wọlé tọ̀ wá, ìgbèníjà tí ọ̀run rẹ yóò fi ṣí sílẹ̀, ìgbèníjà tí ó fi rí bá ti ṣe, ìgbèníjà tí wàá fi ọ̀nà gbégbá, ìgbèníjà tí ó fi bọ́ sí fún ọ, ìgbèníjà tí ò fi níjà tí bàbá rẹ jẹ láyé, ní orúkọ Jésù, ìgbèníjà yẹn ó yá kó dìde fún ayé ẹ. Àmín. O ti ń sọkún àpé ìgbà wo ni? You have been crying, having tears concerning this matter. O ti sọkún, o ti sọkún títí tẹ o ti dé pòpò ti sú ọ. Ìkàbà kó sàté, o ti dé pòpò ti rẹ̀ ọ́. Ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, agbé ayé ẹni dìde. Ẹ̀yin ogun ọ̀run o, abá ayé ẹni ṣe. Ẹ̀yin ogun ọ̀run o, agbé ayé ẹni níjà. Ẹ̀yin ogun ọ̀run o, aṣọ ayé ẹni dayọ̀ dayọ̀ láyé. Mẹ̀kúrà bàkú ṣàtà, kí lẹ̀ ń ṣe? Ẹ dìde fún ayé àwọn èèyàn yìí. Àmín. Ohun tó wá kiri títí tó tí rí, ohun tó béèrè tó tí rí gbà, èmi sọnù agbá Ọlọ́run láàárọ̀ yìí, ní orúkọ Jésù, ráàánú gbàgbà. Àmín. What you have been praying for to receive, what you have been praying for to get, what you have been praying for in your life, ibi tí ìrètí ti pín, ibi tí ò sí ọ̀nà mọ́, ní orúkọ Jésù, ọ̀run kò dìde fún ọ. Àmín. Ọ̀run kò dìde fún ọ. Àmín. Olúwa, ó ṣàlóhun tó fẹ́ ṣe mínú máa ń tàtà ó wá fàyè àwọn ìwà wòran.
You are not just here. Olúwa olóhun tó fẹ́ ṣe. Mẹ́ńdọ̀ bàkú sádà. Olúwa fẹ́ tú àwọn èèyàn lẹ̀ ní. You say you want to deliver your people. Olúwa fẹ́ káyà àwọn ayé àwọn èèyàn kó ní ìtúsílẹ̀. O fẹ́ dé, o fẹ́ tú àwọn tí ayé dè lẹ̀. Àwọn èèyàn mọ̀ ti dé. Olódùmarè. Ẹni tó ń wá ọmọ wà nù wọn. Ẹni tó ń wá ọkọ wà nù wọn. Ẹni tó wá ìwé ìgbélú wà nù wọn. Ẹni tó wá àṣeyọrí wà nù wọn. Ẹni tó wá ẹ̀mí gígùn ohunkóhun, gbogbo ẹni táwọn èèyàn wá wá ohun tó fẹ́ ṣe yẹn, ní orúkọ Jésù tó ní kí n fọhùn jáde, ó ní káwọ́rì pọ́ọ̀lìà, ó yá kó di mímọ̀. Àmín. Sọ pé àmín lórúkọ Jésù. Ohun tí ìwọ Ọlọ́run sọ pé o fẹ́ ṣe, ìwọ Ọlọ́run sọ pé o fẹ́ ṣe nǹkan o, ò sọ pé o ò ṣe mọ́, o ló wà lẹ́nu iṣẹ́ rẹ ní orúkọ Jésù, iṣẹ́ rẹ lónìí kó di mímọ̀. Àmín. Ní ìhùnbàkú takídàbàkàṣàdà, ohun tó ti jẹ́ ẹkún rẹ lónìí, lórúkọ Jésù, kó dayọ̀. Whatever thing that been things of your tears and shame, ohun tó dàbí ìtìjú, tó ti dàbí ẹ̀gàn, ní orúkọ Jésù, tó fi dàbí ìdààmú, ọba tó ń dá ohun gbogbo, tó ń sọ ohun gbogbo di ààyè, ọba tó ń dá ohun gbogbo padà, ní orúkọ Jésù, kó ṣe tiẹ̀ lónìí. Àmín. Ò ní ṣubú. Àmín. Ò ní dẹlẹlẹ. Àmín. Ìwọ tó wo àwòrán tó rí kankan mú, tó ní àwòrán tí ò rí kankan mi lọ́mọ, wọ́n ní káwọn èèyàn máa àwòrán ọmọ wa, èmi ò mà tí ì lọ́mọ bí. Ní orúkọ Jésù, ó yá, àṣẹ bíbí, àṣẹ ìlóyún, àṣẹ ìbímọ, ní orúkọ Jésù, kó bàlẹ́ ọ. Àmín. Mo sọ tàṣẹ tàṣẹ ni. Ìwọ tó mú àwòrán pé Ọlọ́run mi rí kankan mọ́, ní orúkọ Jésù, àṣẹ láti pọ̀ sí, àṣẹ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, multiply and increase, ní orúkọ Jésù, kó bàlẹ́ ayé ẹ̀. Àmín. Kó bàlẹ́ ọ̀nà yín. Àmín. Ìkàpá igbe ìbànújẹ́ ò ní dún lé ẹ̀. Àmín. Ní orúkọ Jésù, kò ní dún lórí ọmọ. Àmín. Ẹnikẹ́ni tó bá béèrè fún, anyone that demands for it, ní orúkọ Jésù, òní kó tẹ́rí gbé. Àmín. Kó jẹ́ tiẹ̀. Àmín. Ẹnikẹ́ni tó bá béèrè fún igbe yẹn nínú ilé rẹ, ẹni tó bá ẹnikẹ́ni that is calling for sound of evil over your life, ẹnikẹ́ni tó bá béèrè fún ibi lórí ọmọ rẹ, ẹnikẹ́ni tó bá béèrè fún ibi lórí tiẹ̀ gangan, ní orúkọ Jésù, òní kó tẹ́rí gbé. Àmín. Ṣàmín dáadáa. Òní kó tẹ́rí gbé. Àmín. Òní kó tẹ́rí gbé. Àmín. Ẹni tó gbẹ́ kòtò, Bíbélì pé ẹni tó gbẹ́ kòtò ni ó jìn sí kòtò rẹ̀. Ẹnikẹ́ni tó bá béèrè fún ìṣubú, ẹni tó bá béèrè fún ìbànújẹ́, ẹni tó béèrè fún ọ̀fọ̀, màkàpà ọ̀fọ̀ nú ayé rẹ lónìí, ohun tó béèrè fún ó, ní orúkọ Jésù, ó yá, kó tẹ́rí gbé. Àmín. Whatever thing they demand, whatever they call upon your life, meant to pay for evil, let them carry it. Let them fall into their own pit. Ní orúkọ Jésù, kó dẹni òmìnira. Iṣẹ́ rẹ kó ga, iṣẹ́ rẹ kó pọ̀ sí, kó da láyọ̀, ayọ̀ rẹ kó bọ́ ọ dálẹ̀, ayọ̀ rẹ ò ní bàjẹ́. Àwòrán tó gbé dání àwọn ọmọ rẹ, kankan ò ní yọ sọnù bẹ́ẹ̀, ìkankan ò ní sọnù, ìkankan ò ní sọnù. Wọ́n pọ̀ sí, wọ́n á di ńlá, wọ́n pọ̀ sí, ojú ò ní tì ọ́, bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. I will give you a privilege to just ask God for what you need this morning. Just tell the Lord for what you need. The Lord God of heaven, this is what I need concerning my life. Talk to God in your own language, in your own way. Tell the Lord for what you need. I want you to tell the Lord for that very thing that you need for yourself. Bẹ́ẹ̀ kó bọ́lọ́run sọ̀rọ̀ ohun tí ìwọ gan fẹ́ fún ayé rẹ̀. Talk to him, ask him. Má fi àkókò ìṣeré, àkókò ìbéèrè bí pé ẹni tí máa ń béèrè ní máa ń rí gbà. Ó yá, béèrè. Olúwa, dá wọn lóhùn tó béèrè fún wọn. Ọlọ́run, ṣé ohun tó ń béèrè sí kò sí ńlẹ̀ ni? Bá mi fún wọn, má jọ pẹ́ mọ́. Talk to God, ask him. Olúwa, ohun tó ń sọ jáde lẹ́nu, bá mi fún wọn. Give it to them. Ó wà lọ́wọ́ ẹ. Give it to them. Fi àánú fún wọn lónìí. Fi àánú wò wọ́n kó múlé wọn lọ́wọ́. O ò ní sunkún lórí ẹ̀ mọ́. O ò ní banújẹ́ lórí ìbéèrè rẹ mọ́. Ìbéèrè rẹ kó di mímọ̀ fún ọ. Ohun tó sọ jáde lẹ́nu o, bàbá mi arúgbó ọjọ́ yẹn kó fi fún ọ. Àmín. Arúgbó ọjọ́ ìgbàanì, arúgbó ọjọ́, arúgbó ọjọ́, àgbàlagbà má pàròyè, bàbá mi àgbà. Ah, ìwọ bàbá arúgbó ọjọ́ yẹn o.
Olódùmarè, the Ancients of Days, àdàgbà àdàgbà mọ́ṣáá o, ìmọ́lẹ̀ ìmọ́lẹ̀, ohun tó ń sọ yìí, bá mi fi wọn. Àmín. Ní èní Monday, Olúwa kó bá ọ pàdé. Àmín. Today is Monday. This is the first, this is Monday. Kí ilẹ̀ ní tó ṣú, ìyanu before today comes to an end, ọwọ́ Ọlọ́run kó na ọwọ́ ẹ̀ sókè fún rere. Àmín. Mo sọ tàṣẹ tàṣẹ ni, kí ilẹ̀ ní tó ṣú. Elisha wí, ó sì gbọ́. Elisha wí pé tó bá di kó tó di ìwòyí ọ̀la, ó ní ìwọ̀n yóò di púpọ̀. O ò sì mú ẹ̀rọ Elisha, o ò sì sọ pé kí ló sọ, ìpín kàtàkàtà ló sọ, ó sì ti ọ̀rọ̀ náà lẹ́yìn. Olúwa fẹ́ pé wọ́n ló pè mí o, tó fi iṣẹ́ rán mi, tó ní kí n máa lọ máa tó àwọn èèyàn lẹ̀, tó yẹ pé ìwọ ló fi iṣẹ́ fún mi, Olódùmarè, tí mi bá yan iṣẹ́ ìfúnra mi, tó sọ fún mi pé ẹ mi ì níṣẹ́ láyé, tó yẹ pé mo wá sọnù agbára orí ọ̀fẹ́ tó fún mi, kí lè ní tó ṣú, ìyanu ńlá lórúkọ Jésù kó ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Àmín. Mo ní kí lè ní tó ṣú, tí Elisha bá wí tó gbọ́, tó sì dá lóhùn, tójú òtí ó ní, you confirm the word of your servant and the counsel of your messenger. Tó ẹ pé lótìtọ́ ìwọ ló rán mi, if you are truly ìwọ ló sọ kí n máa ṣiṣẹ́ yìí, tí ì bá yan iṣẹ́ fúnra mi, tí mi rò ó, tó ẹ pé ìwọ ló sọ fún mi. Mo ní kí n lè ní tó ṣú, mo fẹ́ kó náwó wọn sókè fún rere. Ó yá, kó rí bẹ́ẹ̀. Àmín. Ẹ̀yin áńgẹ́lì tó máa ń mú ṣẹlẹ̀, tí mú ọ̀rọ̀ ṣẹ, ó yẹ kọjá lọ báyìí nínú ayé ẹnì kankan ní ohun tó ń fẹ́ kí ilẹ̀ ní tó ṣú, kí Monday tó parí, kí ilẹ̀ ní kó tó ṣú, kí Olúwa kó nawọ́ rẹ sókè fún rere. Àmín. Ó yá, kó rí ìyanu yẹn, kó o sì rí ọpẹ́ yẹn dú. Mo sọ ní àṣẹ Olódùmarè, kí gbogbo yẹn kó gbọ́ nípa ẹ̀rí yìí o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó yá, sọ pé ire kàn mí. Kò sọ jáde lẹ́nu ẹ̀. Say it out of your mouth. Now it's your turn for great things. Ire kàn mí, sọ pé jáde. Ire kàn mí. It's your turn for great things. Ire kàn pé mo ní kó pè jáde, jẹ́ ó jáde lẹ́nu ẹ̀. Sọ pé ire kàn mí, ire ó kàn mí. Sọ bẹ́ẹ̀, ire kàn mí tọmọtọmọ. In Jesus' name we pray. Let's wait. Let's see what God is going to do. Àti sọ and wá sí rí ìyanu yẹn. Praise the Lord. Just remember that the prayer continue by 6 today. And also remember, today is Monday. I usually come after there's a 9 o'clock, but I have put that night to you know to see Ole. To I wish I was also try that night one day and see, but let's see. I will if everything return back, I will. But you remember, today in the morning, and today is Monday. I'll probably come. Let me see the time. Tó bá kó tiẹ̀ súnmọ́ díẹ̀, bá ti jẹ́ ká aago 5, ó lè má jẹ́ aago 5, mo lè jẹ́ kó jẹ́ bí aago 6. Let's see. But I will announce that, I mean, in Yoruba and English, because Monday, every Monday I usually come by 9, but torí òru, I'm trying to see the time. But I will be back in the morning as normal regular prayer in English section, in Yoruba in the morning. And the Lord Jehovah God will do great for you. Get your picture of your children. And I say those that don't have one, get one paper to empty wa. Wàá rí pé ìyanu á ṣẹlẹ̀ ńbẹ̀. Ayé ò ní mòfò. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. Amen. I cover that water by the blood of Jesus Christ. That water is covered. Let it bring healing to your body, healing to your life. Ìjáde rẹ lọ́sẹ̀ yìí kó jẹ́ fún ìyanu. Lórúkọ Jésù, káàbò dájú o. Ìjì àìsàn ò ní fẹ́ lù ọ́. Kòrónà ò ní mọ̀ ọ́, kò ní mọ̀ mí, kò ní mọ̀ ọmọ, kò ní mọ̀ ilé ẹ. Àìsàn yìí ò ní gbé ọ ṣánlẹ̀. Ààbò yóò dájú. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. And you can subscribe to our channel, which I encourage everyone to use. Subscribe to YouTube. YouTube, type Festus Akindele on YouTube, and also type on Facebook. Subscribe to those three channels: Akoko Ayomi, Festus Akindele, And follow. Let me use the follow, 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 follow those three pages. Akoko Ayomi Showers of Blessing and also First Story. So because like tomorrow morning, I'm going to be on Festus Akindele, not on Shout, not on Akoko Ayomi. So you will not miss anything. Hallelujah. And also you can download the app on your phone. Download Showers of Blessing. They call it Showers of Blessing. And also you can download Akoko Ayomi Radio. It's 24 hours prayer. Now, anytime we are live, also you can listen through that radio line. Anytime you are live, when you see me live, except maybe if I travel. Even though I travel, I think I still have that machine with me. You can still use it. So you can, anytime you see me live, check those things, Showers of Blessing. Check Akoko Ayomi. It's there to listen for you to listen. And also you can join through the phone line too if you're in America. And the Lord your God will bless you, do great things in your life in Jesus' name. Ẹ lọ kẹ́ lọ gbárí o, ẹ lọ kẹ́ lọ ṣeré. Oorun rẹ kójú oorun dúdùn, ojú òní tí ọ kó lọ ṣeré o. Bẹ́ẹ̀ ló sì rí Jésù Olúwa wa. Ọwọ́ tó bá nawọ́ sí ẹ fún ibi ní orúkọ Jésù kó padà. Èmi náà rí kò ọ́, mo nawọ́ ayọ̀ sínú ayé ẹ. Ọwọ́ tí mo nà jáde, ọwọ́ ìbùkún ni, ọwọ́ àṣeyọrí ni, ọwọ́ ògo ni. Gbogbo ẹni mo nawọ́ jáde sí gbogbo yín lónìí ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run lórúkọ Jésù kó wà lára rẹ. Ẹnikẹ́ni tó bá nawọ́ tó yàtọ̀ sí ọwọ́ yìí, ọwọ́ ìbùkún, ọwọ́ ìgbéga, ọwọ́ àṣeyọrí, ẹnikẹ́ni tó bá nà sí ayé yẹn kó padà bí kàtà dàbà. Ẹnikẹ́ni tó bá nawọ́, èmi nawọ́ agbára Ọlọ́run sí ìwọ, ọwọ́ àṣeyọrí mo nà sí ọ. Ẹnikẹ́ni tó bá nawọ́ eléyìí tó yàtọ̀ tèmi nà ní orúkọ Jésù, mi kàpéòrì sáà kàpálíà, kó lóa kó dá ọwọ́ náà padà fún. Ọwọ́ ayọ̀, ọwọ́ àṣeyọrí ni kó jẹ́ tiẹ̀. Lọ ṣe rere o, lọ gbárí. Ọ̀sẹ̀ yóò gbè ọ́, ọ̀sẹ̀ yìí yóò san ọ́, ọ̀sẹ̀ yìí yóò gbè ọ́, ọ̀sẹ̀ yìí yóò san ọ́ tọmọtọmọ. Bẹ́ẹ̀ ló sì rí. In Jesus' name we pray. Amen. Thank you for being here. Thank you. God bless you. See you in the morning by 6 a.m. God bless you. Bye bye. Thank you. Bye bye. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you.